هلالك هل فاجتاح الدجى، والنجم سر فزاد باللمعان، والنجم سر فزاد باللمعان.
Alhamdulillah wahda wassalatu wassalamu ala man la nabiyya ba'da, amma ba'd. Akọ́bọ̀ sí orí ètò wa ahkamu as-siyam, àwọn àdájọ́ tí ń bẹ fún àwọn àwẹ̀. Òun lèyí tí a ní fún wa ní àsìkò tí sàǹbẹ̀ ọba àlékẹ́lá kò sí àwẹ̀ eléyìí àtàwọn èyí tá a ti ń bọ̀ tẹ́lẹ̀, tá a ti ń gbà tẹ́lẹ̀ àti àtàwọn èyí tá a tó máa gbà, àǹbẹ̀ ọba náà kó gbà lọ́wọ́ wa, kó sì ní ìbádà tí yóò jẹ́ àtẹ́wọ́gbà. Níbi àwọn àlàyé tí a ṣe lọ níbi ìjókòó tó lọ, òun ni nípa ìgbà wo ni àwẹ̀ máa ń bẹ̀rẹ̀, àti sọ ìgbà wo ni máa ń bẹ̀rẹ̀, ìgbà wo wá ni wá máa ń parí sí, ìgbà wo ló yẹ pé kí ìyẹn ti sínú tó, ìgbà tó yẹ pé kó parí sí òun ni nígbà tí oòrùn bá ti wọ̀. Tó jẹ́ pé àwọn Ibn Hazm al-Zahiri nínú Maratib al-Ijma' tí a sì tọ́ka sílẹ̀ kan. Bákan náà, Imam Ibn Taymiyyah níbi eléyìí, wọn ò ṣe, wọn ò tún ṣe kí ni bá ṣe máa ṣe fún Ibn Hazm al-Zahiri níbi àwọn ijma' tí wọ́n ń sọ nínú tírà yìí, wọn ò sọ kankan lórí eléyìí pé bóyá ọ̀rọ̀ eléyìí pé bóyá àwọn àfọ àpẹnupọ̀ àbí wọn pẹnupọ̀. Àyè omi ni kí wọ́n gbà wọlé pé Ibn Hazm kan tán sọ ń bíbá ó wọlé nù. Bákan náà Ibn Abdul Barr, àwọn náà ṣe naklu ijma' níbi àyè eléyìí nínú tírà àwọn àtàmídìí yẹn náà, ìdí ẹlẹ́ẹ̀kẹwàá yẹn náà ni. Bákan náà ni An-Nawawi rahimahullah níbi tírà àwọn Al-Majmu' ìdí ẹlẹ́ẹ̀kẹfà page 310. Ní ṣókí sáà ni pé àṣé ìgbà wo ni gbogbo wọn fẹnu kò lé lórí pé a máa sínú ìgbà tó rùn bá ti wọ̀. Àwa ní láti gbọ́ yín mẹ́rin pé kì í ṣe pé a máa ṣẹ̀ṣẹ̀ wá dúró de pé dìgbà tí làdáni bá pèrun. Tí gbogbo wa bá ti mọ ìgbà tí òòrùn ń wọ̀, àmọ́ nǹkan tí làdáni yẹn wà fún tá a fi máa ń sábà tẹ̀lé òun ni pé làdáni ni máa fi ń sábà mọ àsìkò yẹn lọ́pọ̀ gbà. Àwọn ẹlòmíì ń bẹ tó ṣe pé bóyá common man ni wọ́n tí wọn ò ní mọ àsìkò yẹn, tí ó wá jẹ́ pé yóò máa dá wàhálà alẹ̀ fún wọn. Tóòrùn bá rọra wọ̀ tó rọra ṣe kinní lásán torí bóyá àpẹẹrẹ òjò àbí nǹkan kan, ẹlòmíì lè bẹ̀rẹ̀ sí ní sínú tó jẹ́ pé ẹ̀yìn làásàrì ni wọ́n ṣe kírun làásàrì tán ni. Àmọ́ làdáni òun ti ní àwọn experiences tó mọ̀ ipa kì í ṣe bóyá túmọ̀ rẹ̀ ní pé ẹni wíwọ̀ oòrùn, ó ní wíwọ̀ oòrùn tó ṣe pé òun ni wọ́n gbà lérò ń bíbẹ̀ yẹn. Tọ́yì, tá bá wo bí àlàyé tí à ń ṣe lọ yìí, òun ní pé tóòrùn bá ti wọ̀, òun ni wọ́n ní pé kíni àsìkò sísínú ti tó. Àmọ́ àwọn ìdájọ́ kan wà ń bẹ, àwọn masáìlì ń bẹ tó ṣe pé àwọn masáìlì àsìríyà o mu'asara ni wọ́n máa ń pè. Mu'asara, àwọn ìdájọ́ àbáwọn masálà, àwọn ṣẹlẹ̀ṣẹlẹ̀ tó ṣe pé ń ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni, tó ṣe pé bóyá ó lè má ṣẹlẹ̀ lásìkò Ànábì sallallahu alaihi wasallam ní àwọn abala kan, tá a sì tún sọ pé ó ṣẹlẹ̀ láwọn àsìkò wọn náà ní àwọn abala kan ní ìròyìn rẹ̀, bá ṣe ìròyìn rẹ̀. For example nísìnyí, pé bóyá èèyàn jẹ́ aláwẹ̀, kí wá ló wá ṣẹlẹ̀ sí aláwẹ̀ tá à ń wí, ó ti wá sínú kó tó gun nǹkan ọ̀gbun rẹ̀ lásìkò wa yìí, kó tó gun flight rẹ̀, ń travel lọ sí ìlú kan ni, ó wá fẹ́ gbé kíni, ó fẹ́ wọ flight, ó wá gun ọkọ̀ kíni, ó gun plane rẹ̀ tán ní plane wá dé òkè. Lẹ́yìn ìgbà tán ti sínú tán, ó ti sínú already ní ilé kó tó di pé bóyá plane gbéra. Plane wá gbéra tán, wọ́n bá sì di pa òòrùn mà tí wọ̀ ní òkè. Kí ni ìdájọ́ tí ń bẹ lórí torí ń tàn ó ń tàn ìdájọ́ yìí pé àwẹ̀ rẹ̀ ti wọlé báwọn. Kì í tún ṣe ọ̀ranyàn tún ni kó tún sọ pé la yalzamuhu al-imsak. Kì í ṣe ọ̀ranyàn ni kó wá sọ pé oúnjẹ tí ń jẹ lọ́wọ́ tí bóyá gbà tí ó ti bẹ̀rẹ̀ tí ó ti sínú, ọ̀dà àwọn tí ń pèrun, ó ṣeé ṣe gan bóyá àwọn tẹ̀ ti kírun gan ní airport kó tó di pé bóyá wọ́n gbéra. Wọ́n á gbéra tán lẹ́yìn ìrun Maghrib, àbí wọ́n ń pèrun lọ́wọ́ ni wọ́n fi bẹ́ẹ̀ lẹ̀, àwọn tí ń jẹun. Àmọ́ gbà tí wọ́n ó dé òkè, wọ́n bá rí i pé à, ilẹ̀ ló sì tún mọ́ yìí, kì í ṣe bó ṣe ti dáàkì nísàlẹ̀. Kí ni nǹkan tí ó wàá ṣe? Ṣé yóò wá ní pé tọ̀ dandan òun oúnjẹ tó ń jẹ lọ́wọ́ gan òun gbọ́dọ̀ stop rẹ̀ àbí òun gbọ́dọ̀ bí? Àbí kí ni yóò máa ṣe? Yóò mọ bó oúnjẹ rẹ̀ lọ́nà, torí pé àsìkò sísínú ti tó ní ibi tí ń ti ń bọ̀. Àwẹ̀ rẹ̀ tó sì gbà yẹn ti pé, ó sì ti lálàáfíà bá wọn. Pẹ̀lú eléyìí ni àwọn onímọ̀ bí irú àwọn nínú àwọn ẹni tí ń bẹ lásìkò wa, ibi irú àwọn Sheikh Abdulrazak Al-Afifi nínú fatawa wọn, tó bá ti wo page 168, Sheikh Ibn Baz àwọn náà ní irú fatawa báwọn nínú Mujallatul Buhuth al-Islamiyya ìdí 16 page 130. Bákan náà Sheikh Ibn Uthaymin àwọn náà ní fatawa lórí eléyìí nínú Majmu' Fatawa wa Rasail àti nínú Sharhu Ash-Sharh al-Mumti' níbi ìdí ẹlẹ́ẹ̀kẹfà page 395.
397. Tá bá wo Majmu' Fatawa àwọn yẹn wá ní àwa rí bí ìdí 19 ní page 331 lọ sí òkè. Tó ìbéèrè mi wá ń bẹ àbí àlámọ̀rí mi tún bẹ, ó ní pé kí ni kẹta máa ní láti wòye sí ní ibi àsìkò ẹni tí ń bá ń gbààwẹ̀ tó jẹ́ onírìn àjò tó wá fẹ́ sínú, kí ni kẹta máa ní láti recommend níbi bẹ̀yẹn? For example nísìn, ó dá lójú pé òun ti gbéra already, àsìkò tó wá yẹ kí kán sínú nílùú tóun ti ń bọ̀ ó ti tó, lẹ́yìn ìgbà tí wọ́n ti wà lórí nínú flight yẹn, tí wọ́n ti wà nínú plane, tí wọ́n ti wà lórí òfurufú, ó ti mọ àsìkò táwọn máa ń sínú, àsìkò yẹn ti tó. Àbí ó ti rí níbi tẹlifíṣàn àbí níbi fóònù rẹ̀ àbí nǹkan kan, ó sàrí pé àsìkò sísínú ti tó níbi tí àwọn ti ń bọ̀ wá. Àmọ́ bí táwọn ti wà lórí òfurufú, ilẹ̀ ló sì mọ́ yìí tí ń rí oòrùn lójúkorojú pẹ̀lú pé bóyá ibi tí flight wọn wà ó ti wà lókè lókè. Tó irú eléyìí, ǹjẹ́ ó tọ́ fún ohun tó ń kó sọ pé òun fẹ́ sínú? Irú eléyìí òun gbọ́dọ̀ sínú, kò gbọ́dọ̀ sínú tiẹ̀. Torí pé kíni? Torí pé ńgbà tí ó gbéra sí, kì í ṣe bóyá àsìkò òun tí àsìkò ìsínú tì tó, lẹ́yìn bẹ́ẹ̀ tí wàá tún débi tí ń rí oòrùn, nítorí bẹ́ẹ̀ irú eléyìí ò ní sínú. Àwọn àfáà tá a sọ pé wọ́n sọ àwọn ọ̀rọ̀ ẹ̀kan yìí, àwọn náà wọ́n tún sọ, àwọn náà tún ṣe kíni, wọ́n tún ṣe fatwa irú eléyìí náà. Tọ́yì. Àmọ́ ìbéèrè míì tún bẹ tí oníbéèrè tún lè béèrè, ẹni tó bá ṣe kó bá wà lórí ìrìn àjò, tó wá ṣe pé wọ́n wá wà ní àwọn ìlú tó ṣe pé òru wọn máa ń kéré, ọ̀sán wọn sì máa ń gùn gán, báwo ni ó ṣe ṣe? Kí ni nǹkan tó ń tọ̀ wọ́n ní láti ṣe náà ni pé wọ́n ní pé ká máa gbàwẹ̀ látìgbà tí òòrùn bá ti, látìgbà tí àlùfájìrì bá ti lè jáde, àlùfájìrì ẹlẹ́ẹ̀kejì, títí dìgbà tí òòrùn ó fi wọ̀ òun ni. Ní gbogbo àyè ibi tí wọ́n bá ti wá bára rẹ̀, òru wa máa ń gùn ni àbí máa ń kúrú, ọ̀sán ni máa ń gùn ni tóru máa ń kú, gbogbo èyí tó bá lè wò ó jẹ́ ń bẹ̀, ìyẹn ní láti ṣe kíni, ìyẹn ní láti ṣe bí ibẹ̀ bá ṣe rí náà nù. Tọ́yì. Ó dà bó ṣe pé bóyá ìnira máa ń bá òun tàn pẹ̀lú bí ó ṣe ń ṣe kíni, bí àsìkò yẹn ṣe gùn, bó ṣe ń gùn sí. Nǹkan tí ó wá ṣẹlẹ̀ sí ni ní bí ó bá ṣe pé ẹni tí ó bá wá ń rẹ̀ látara rírẹ ra rẹ̀, tí wọ́n ń bẹ̀rù pé bóyá káìsàn má tún ṣẹlẹ̀ sí, àbí tí àìsàn ń ṣẹlẹ̀ sí irú ẹni tọ̀hún, tó bá wá túnu rẹ̀ tí kò gba àwọn àwẹ̀ ọjọ́, àwọn ọjọ́ bíi mélòó kan, yóò jẹ́ pé bóyá ó wà lábẹ́ ẹni tí ó jẹ́ aláìsàn tí ọba àlekí ọlá ní kó man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Abẹ́ ibi bẹ̀yẹn lélẹ́yìn ó kù sí báwọn. Kì í ṣe abẹ́ yìí pé bóyá yóò wà nípa ìpín gbà tágbára àwọn ò ká, àbí wà tó jẹ́ pé á wá sí títí wọn ojú táwa sí títí lu títí tàwọn lọ, rárá o. Bí eléyìí ṣe rí nù, tá a sì rí àwọn fatawa àwọn Sheikh Ibn Uthaymin, Sheikh Ibn Baz lórí eléyìí tí àwí ìtawà wo Majmu' fatawa Sheikh Ibn Uthaymin àti Majmu' fatawa Sheikh Ibn Baz rahimahullah ta'ala. Gẹ́gẹ́ náà ni qararu àwọn Jama' al-Fiqhi al-Islami, al-Fiqhi al-Islami, Majma' al-Fiqhi al-Islami kàtà àwọn náà sọ nínú àwọn qararati wọn tí wọ́n sọ tó. Lẹ́yìn bẹ́ẹ̀, báwo ni la ṣe á máa fẹ́ máa fi àsìkò sí ìmọ̀ sọ pé a fẹ́ dá jíjẹ mímu, a fẹ́ dá dúró nínú àwọn ìlú tó ṣe pé òru yakhruju fiha al-laylu wan-naharu anil mu'tad, ṣe pé òru àti ọ̀sán ń máa ń yapa sí nǹkan tó yà sábà, ń máa ń yapa sí nǹkan tó wà normal normal. Tí yẹn bá ti wá dé àwọn ìlú tó ṣe pé òru àti ọ̀sán láàrin 24 hours ń máa ń yapa síra wọn, bírú àwọn ìlú tó ṣe pé bóyá òru lè jẹ́ ọjọ́ 2 léra wọn tí ò ní sí ọ̀sán kankan, àbí ọ̀sán lè jẹ́ ọjọ́ 2 léra wọn tí ò ní sí òru kankan, àbí ó lè jẹ́ ọ̀sẹ̀ kan fúnra wọn léra wọn, ó lè jẹ́ oṣù kan, ó lè jẹ́ nǹkan tó jù báwọn lọ. Tó kí nìkan tí irú ẹ̀ń tọ̀hún ni lówó ṣẹ̀ṣẹ̀ wá ní àwíjàre pé yóò wá máa fi òǹkà, yóò máa fi òǹdíwọ̀n máa fi dí àwọn, yóò máa fi ṣe kíni, òun yóò máa lò níbẹ̀ yẹn. Òru náà yóò máa fi òǹdíwọ̀n náà ni tó ti mọ àwọn àsìkò làwọn máa ń jẹ, lòru àwọn máa ń jẹ́ sí, òun ni yóò máa fi ṣe kíni, yóò máa fi ṣe òǹdíwọ̀n, yóò máa fi ṣe òǹkà. Gẹ́gẹ́ bí àwọn Sheikh Ibn Baz tún ṣe fatwa lórí eléyìí, àwọn Ibn Uthaymin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tayyib. Tọ́rọ̀ bá wá rí, tó bá ti wá rí báwọn, a jẹ́ pé eléyìí nínú àwọn kan tí a ní láti gbọ́yé nínú àlámọ̀rí rẹ̀ nù. Èyí tó tẹ̀lé nínú àwọn kan tí a ní láti mọ̀, òun ni pé àwẹ̀ táwọn ń wí ó wá ní àwọn orígun. Kí wọ́n làwọn orígun àwẹ̀ ká fi lè wò, torí pé ẹlòmíì lè máa sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí náà ní sẹ́yẹ̀ tí ì sọ fún wa pé ta ṣé gbogbo wa náà la lè máa gbàwẹ̀ yẹn ni, àbí gbogbo wa náà làwẹ̀ wa wọlé. Ẹ wá já gbọ́ níbí báyìí. Wọ́n sì ní májẹ̀mú fún wa nínú àwẹ̀ pé ẹni tó bá fẹ́ gbà nínú kó fi jẹ́ ọ̀ranyàn lé wa lórí, ó láwọn májẹ̀mú.
Fi lè lálàáfíà, ó láwọn májẹ̀mú. Torí bẹ́ẹ̀, ní tó bá jẹ́ kèfèrí, wọn ò rán ní fala yasumu, fala yajibu sawmu ala al-kafir. Ẹni tó bá jẹ́ kèfèrí kì í sọ̀rọ̀ àyàn nílé lórí. Wala yasihu minhu, ọ̀dà kò lálàáfíà kó ń tọ́ ń bá mọ́ wá in ata bihi, kẹbi Ibn Hazm ṣe mú ijma lórí eléyìí wá. Tayyib, nínú tírà àwọn al-Muhalla, bákan nínú Maratibul Ijma, wọ́n tún mú eléyìí náà wá. Bẹ̀tà ní láti ṣe ìwòye sí nǹkan kan bíbẹ̀ yẹn. Òun ní pé a rí i pé àwọn àfọ̀ ní usulu wọn máa ní pé alil kufaru yàní mukhatabuna bi furu'i shar'ina, sáwọn kèfèrí ṣé wọ́n bá wọn náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ṣe sọ pé ẹni kí alladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba alladhina min qablikum, ṣé ó ti jọ́ràn àyàn lé àwọn náà lórí àbí kò jọ́ràn àyàn? Ló fi jẹ́ pé eléyìí wọn bẹ nù nǹkan tí fanfa lè tó fi wá lórí rẹ̀. Wọ́n ní pé torí pé tí wọn ò bá gbàwẹ̀ yẹn, wọn ò jí wọn yá, tí wọ́n bá sì tún gbà, wọn ò ní gbà lọ́wọ́ wọn, torí pé bóyá májẹ̀mú náà, àwọn májẹ̀mú ti ṣe kínni, ó ti ṣàfẹ́kù níbi bẹ́yẹn. Tá bá tún wọ àwọn kàṣá nínú Bada'i Sana'i ìdí ẹlẹ́ẹ̀kejì, àwọn náà wọ́n ṣe àwọn àlàyé. Ìmáàmù Zayla'i nínú tírà àwọn Nasbu Ar-Raya àbí abájọ nínú yàní wọ́n ní pé níbi tírà àwọn Tabyinul Haqa'iq ìdí ẹlẹ́ẹ̀kejì page 5, ibi wọn ti ń ṣàlàyé léyìí. Ibn Muflih àwọn náà ṣe àlàyé tó jọmọ́ báwọn níbi àwọn kíni tí níbi kíni níbi tírà àwọn Ijma àbí Al-Furu' ló fi jẹ́ pé èyí ń dá lórí pé a ní láti wòye sí àwọn gbọ̀ǹkà tí à ń sọ yìí. Bákan náà ni Ibrahim bin Muflih àti Muhammad bin Muflih, ìkíní kejì wọn ni wọ́n sọ irú eléyìí torí níbi tírà àwọn Mubdi' ní títí Ibrahim bin Muflih. Ibn Hajar al-Haythami àwọn náà sọ níbi pé nínú àwọn májẹ̀mú tí àwẹ̀ fi máa lálàáfíà, òun ni kó ń tàn jẹ́ mùsùlùmí. Fala yasihu sawmu kafirin bi ayyi kufrin kana ijma'an. Wa Tuhfatul Muhtaj di ẹlẹ́kẹta page 413, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àlàyé fún wa báwọn. Tó àṣẹ islamul kafir al-asli ghayr al-murtad, ẹni tó bá jẹ́ pé bọ́yọ́ fẹ́ gbà, jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí nù. Tó àmọ́ tí òun tó ń bá wá jẹ́ ni tí kò wá gba kẹ́ni ẹ tó wá jẹ́ kèfèrí tó wá padà wá gba Ìsìlámù, tí èsì pé bọ́yọ́ ń tọ̀ ń jẹ́ kíni, kì í ṣe bọ́yọ́ jẹ́ mùsùlùmí ló wá di kèfèrí ló ṣe tán wá gba Ìsìlámù padà. Ẹni tá à ń sọ yìí, ó jẹ́ kèfèrí nípìnlẹ̀, ó ṣẹ̀ wá gba Ìsìlámù, lẹ́yìn bẹ́ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ ṣe kíni ni òun ni là ń sọ yìí. Tó kí ni ìdájọ́ tí ń bẹ lórí òun tọ̀hún? Tó ń tọ̀hún bá ti gba Ìsìlámù, mafata mina siyami alwajibi zamana kufuri yìí, pé ìdájọ́ tí ń bẹ fún eléyìí ní lórí eléyìí. Tó àṣepé ṣe pé ayé ṣẹ̀ṣẹ̀ sọ pé òun fẹ́ san àwọn àwẹ̀ tó ti bọ́ mọ́ lọ́wọ́ lásìkò tẹ́lẹ̀, kì í ṣe kò sí lọ́rùn rẹ̀ mọ́ nígbà tó fi ń jẹ́ kèfèrí yẹn, torí pé ọba àlékè ọlá ní kullil ladina kafaru in yantahu yughfaru lahum ma qad salaf, pé náà bá fi lè fi kèfèrí tí wọ́n ṣe yẹn lẹ̀, wọ́n ṣàforí gbogbo nǹkan tí wọ́n ti ṣe ṣáájú, wọ́n ṣe fún wa. Àwọn ẹ̀gbọ́n àwọn náà tún bẹ̀ tá nàbí wí fún Amru ibn al-As pé kí ni al-Islam yajubu ma qablahu. Àmì Allah subhanahu wa ta'ala kó fi àṣẹ kó ń gẹ̀rí.
Haske mai leƙa gidan kówa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.